Mo ti gbọ́ báyìí, mo ṣe kúrò lórí chat lẹ́ẹ̀kan. Just crying. I'm not happy. The day is dark. You see, I don't know, maybe he have accident. I don't know, maybe he's sick. But yes, wọ́n ní may your soul rest in peace. Yeah. I don't know, maybe he's sick or he have accident. But I'm telling you, I think the father get lost, get missing 2013 ọkọ ni àbí ngbà wo ni? Is it 13? Ìgbà tó wá tí wọ́n wá fẹ́ fi iṣẹ́ mọ̀ tí ó ṣe sọnù yẹn, wọ́n wá fẹ́ fi nǹkan kan tú ọmọ yẹn lójú. Tí bàbá yẹn ṣe sọnù, tí wọ́n ṣe gbé bàbá ẹ̀ lọ. Wọ́n wá fẹ́ fi nǹkan kan tú ọmọ yẹn lójú. First case tiẹ̀ tó ṣe ń gbà yẹn, wọ́n fẹ́ launch gbogbo àwọn MC yẹn, gbogbo Zaria. Ìgbà yẹn, ṣé dà pé mo ti ń gbé nílé Koko Zaria, yes. Tó lóun fẹ́ invite mi sí Gawat kìíní yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pọ́n lé. Of recent, ọmọ yẹn, ilé Wàsíù Àyìndé ó máa ń parade ẹ̀ ni. Torí ẹ̀ tẹ́ bá ń lọ ilé Wàsíù Àyìndé, wọ́n kàn máa fògùn sóúnjẹ fún yín ni. Àwọn poison míì gbà míì kò kí ń taste different from what you are eating. You understand? Aha. So, Bisola Badmus ni wọ́n pariwo láti bí 2 weeks nsìn. Tí wọ́n bá ti fẹ́ plan kìíní yẹn, ṣé máa gbọ́ o? Wọ́n ṣe máa ń plan kìíní yẹn. Ṣé mo pé Bisola Badmus wọ́n gbé jáde? Ó ní, ṣé mo pé brain of tumor tán ló ní yẹn up to date sínsìn wọ́n sọ fún wa. Kò ní mú receipt yẹn jáde, kò sọ doctor, kò sọ gbogbo result yẹn lélẹ́yìí o. They play some game, they play some game on this thing. People killing, àwọn tó ń pa àwọn èèyàn yìí, tó ń pa àwọn èèyàn yìí, kí ni wọ́n? Wọ́n máa pariwo kan pa àwọn kan ń fi ìbọn bọ́ǹbù pààyàn níbì kan. Kí ni wọ́n? Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Mi ì lè sọ o, tó bá jẹ́ pé ó ti sick kan jẹ́ ká mọ nǹkan tó pa á. Ṣé mo pé mo sọ fún yín ní ìjẹta, ọjọ́ Sunday ní ló pè ìjẹta. Mo ní iṣan méjì wọ́n fẹ́ já, wọ́n fẹ́ já sọnù, ṣé wọ́n ti já kan? Bí wọ́n ṣe ṣe nígbà yẹn nìyẹn. Wọ́n máa sọ pé Bísọ́lá ń ṣe, you got to be careful about, ó mọ̀ nǹkan. Nǹkan tó máa ń fẹ́ ṣe lélẹ̀ kí n sọ fún yín. Wọ́n tó máa ń fẹ́ ṣe nǹkan kan dé pé tí wọ́n bá sọ pé nǹkan kan ṣe Bísọ́lá, tó bá dárúkọ ẹ̀ àbí tó bá wọn celebrate kíní yẹn, if you don't be careful, that thing will turn to you. Bísọ́lá yẹn, wọ́n ti ń fi òun náà because she also belongs, kì í ṣe rọ́ o. Ṣé ẹ gbọ́ tí Rukayat of recent mo rí tó ń pè wọ́n, ó ṣe prank kan lórí media tó kàn tag, ó wà lórí media mọ̀ kan lọ, but wọn ò sọ fún wa pé ó sì kọ. Ṣó ti yé? Bàbá ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó sọnù. Bàbá ẹ̀ kàn déédéé lọ. Bàbá ẹ̀, the father is a presenter, he's like a journalist. He get missing. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí get missing gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí rán ara dẹ̀. Mo ti sọ́rí ní, mo ti sọ̀rọ̀ kíní rí. Mo rí, mo kàn notice nígbà tó tí bàbá ẹ̀ sọnù yẹn, gbogbo àwọn ọmọ union tó wà ń gbòòrò ń gbà yẹn, especially Koko Zaria, àwọn èèyàn ìṣèbí ṣẹ́rí ilé Koko Zaria bẹ́ẹ̀ mo ní mo rent lé sí. Bísọ́lá dẹ̀ ló bá mi rent lé síbẹ̀. Ṣe mo pé àwọn kan náà ti sọ lórí media rí pé wọ́n dash mi ni? Ẹ ti yé. So ní gbogbo ìgbà yẹn náà wọ́n fẹ́ invite me money, ah, me I don't go because my spirit was and I wasn't, mo reject ẹ̀ ní pé I'm not going, I'm not going. But mo ṣe lọ tán, mo wá wí pé ọmọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọnù, bàbá ọmọ yẹn sọnù ní wákàtí yẹn, they are still looking for the father. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní kó jáde kó ṣe cassette, wọ́n bẹ̀rẹ̀ sí run around ọmọ yẹn so that ò ní sọ̀rọ̀ mọ́. Of recent náà kẹ̀dẹ̀rẹ́, mi ò sọ pé Wàsíù ló pa o, mi ò dẹ̀ sọ pé, but àwọn group tó ń pààyàn yẹn, group Wàsíù ni. Bísọ́lá ni wọ́n sọ ń sìn pé ó sick. Gawat ni ó lóun ní tumor of the brain. Wọn ò fún wa ní, mo ṣe mọ̀ pé mo ní bóyá ó frame ẹ̀ ní àwọn gangan tó bá ní kinní yẹn gangan. Ṣó ti yé? Mi sọ pé frame ẹ̀ náà, but tó bá yá sọ wọn máa kọ̀rí pé wọ́n ṣe ìwà Gawat ń sìn olódédé kú yẹn. Wọ́n ti fi Gawat, ọmọ Gawat sọnù.
Ọmọ ẹ̀ tó tún kọrin sìn, ó tún dédé fòṣọlẹ̀ òkú. Bísọ́lá ni wọ́n ló ń ṣe. Mo sọ fún ẹ pé wọ́n ń ṣe ríṣù àti Bísọ́lá gan. You don't be careful about it. Ṣé ọmọ ẹ pé ó bímọ fún Wàsíù? Ó lè jẹ́ nǹkan tí bó ṣe gbé sókèrè yẹn, ó lè jẹ́ tú tí wọ́n ní káwọn máa pa ní òkèrè nìyẹn. Ṣó ti yé mẹ́yẹn? Kó máa pa ní òkèrè, wọ́n máa tó bá ti sọ pé kọ̀ọ̀kan ṣe, ẹlòmíì nìkan máa ṣe, wọ́n á náà ṣe. Ẹ mọ̀ pé mo sọ ní ọjọ́ yẹn, lọ wo any many people, àwọn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, wọ́n máa mọ̀. Wọ́n gbé báyìí sínú news ni, wọ́n wá tag mi ní iye yẹn lọ́hùn wípé Henrietta Kòsọ́kọ́ ó ní accident àbóyọ̀ ṣubú. Kò dẹ̀ tí ì sí kankan tó ṣe Henrietta. Wọ́n gbé, in fact, ọkọ wọn jáde, ó wá debunk. Ọkọ wọn ń gbà yẹn àti ẹni wọ́n ṣe àwọn gangan, bóyá àwọn fúnra wọn, bóyá Henrietta fúnra wọn, ó wá debunk Bísọ́lá. Wọn ní ee, Bísọ́lá da kiri kan kiri kan, bàtà kan wo ọ̀tọ̀ nìkan tó wà ńbẹ̀. Ẹni tó gbé papọ̀ pẹ̀lú Bísọ́lá ń gbà yẹn, àwọn méjèèjì ló ti kú. Tó ń gbé papọ̀ pẹ̀lú Bísọ́lá, àwọn méjèèjì kan wá láti Abẹ́òkúta, kan wá láti Èkó, méjèèjì ló kú ní the same time, méjèèjì. Nísìnyí báyìí, Bísọ́lá, wọ́n gbé sórí media. Ee, ṣé ọkọ ẹ̀ ò lówó? Ẹni tó pè bàbá ọmọ ẹ̀ àbí báwo ni? Bó dẹ̀ jẹ́ alágbèésùn ẹ̀ ní mi ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́. Wọ́n dáwó fún lórí kínní, èyí ní kínní dédé kú. Ọmọ Gàwátì tó sọnù yóò tún dédé fòjọ́lé òkú. Gbogbo wọn dẹ̀ yùsùn mọ́. Ẹ lọ wo fídíò bí tó ti wà nílé Gàwátì, tí ọmọ Gàwátì ti wà nílé Wàsíù, tó ń kọrin, tó ń ba ṣeré, tó ń jọ ń ṣeré ńbẹ̀. Gbogbo àyẹn náà wọ́n máa rọ́ ní gbogbo oríṣiríṣi. Èyí tó bá Wàsíù jà níbi ibẹ̀ yẹn, ó kú ni. Lẹ́nu ọjọ́ 3 yìí sìn, wọ́n tag nǹkan kan sórí media bí tí Wàsíù tún ti gbé orí olóògbé kan sẹ́yìn, tó lòun fi ń ṣe kinní kan lẹ́yìn òun, olórí burúkú èèyàn. Ó ti gbé síbẹ̀. Ṣé ti rí? Wọn ò sọ fún wa ọ̀gá wa. Ṣé mo pé mo sọ fún pé ẹni tó bá sick gan original bá tẹ̀ gbé ọmọ yẹn gan sick, ṣe gbọ́n ta? Wọ́n máa bò ní because wọ́n fẹ́ fi ṣètùtù ayé. Wọ́n ń pa àwọn èèyàn. Àwọn people yìí, terrorist ni wọ́n, but they are killing, nobody will ask them for it. A máa gbọ́ pé ọmọ ìjọba ni wọ́n. Ọmọ ìjọba òṣìwò wèrè ló ń jẹ́ ọmọ ìjọba, òsínwó èèyàn ọlọ́pọ̀ ẹni tó ti dá, ẹni tó ti kú ọ̀pọ̀ ọmọ ìjọba. Ọmọ ìjọba wèrè ló máa ń pè bẹ́ẹ̀. Àwọn tó kó sọ́gbà wèrè tí wèrè ìjọba máa lọ dá oúnjẹ fún. Ta ló pa Gàwá? Ta ló pa ọmọ Gàwátì o? Gàwátì sọnù, ọmọ ẹ̀ tún ti kú o. Ọmọ ẹ̀ tó sì wà nínú kínní, ọmọ ẹ̀ tún ti kú o. Ta ló pa Gàwátì tó tún pọ̀ ọmọ ẹ̀ sí o? Ta ló pa Gàwátì o? Gbogbo ẹni lérí ikú mọ́ mi ní kọ̀rọ̀, ní gbagba, tó ń lérí ikú mọ́ ọmọ mi, Ọlọ́run bá mi fi ẹ̀dá bẹ́ẹ̀ ṣòfò. Gbogbo ẹni lérí ikú mọ́ mi, gbogbo ẹni lérí ikú mọ́ ọmọ mi, tó lérí ikú mọ́ ọkọ mi, Ọlọ́run fi ẹ̀dá bẹ́ẹ̀ ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀dá ní kú lápò, gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dá ní kú lápò lórí ọ̀rọ̀ tèmi àtọmọ mi, ó lájó fi da ara ẹ̀ parẹ́. Idà Sọ́ọ̀lù ló pa Sọ́ọ̀lù. Gbogbo àwọn elétùtù ayé, gbogbo àwọn afènìyàn ṣe ètùtù tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa, Ọlọ́run pa wọ́n, fi wọ́n ṣètùtù. Olúwa fi ẹ̀jẹ̀ wọn wọ́nlẹ̀. Ẹ tí mọ nǹkan kan, ẹ mọ anything. Ṣe mọ̀ pé àwa bá ilẹ̀ kò lè kórìíra? Ṣé ti rí? Ìjẹta kọ́ mo sọ fún yín, 3 days ago, ìtọ́lọ̀ ń fi wọ̀n mí ni. Tó bá ti bẹ̀rẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé mo try, bóyá wọ́n dẹ̀ lè reduce ẹ̀, kan sọ di kan minimize ẹ̀ sórí ẹyọ kan yẹn. Wọ́n lè minimize ẹ̀ sórí ẹyọ kan yẹn ṣá. But tí ariwo méjì bá ti fẹ́ pa báyẹn, táwọn méjì tó ń fẹ́ sẹ́rí àwọn èèyàn méjì mọ́ra bẹ́yẹn, one one ètùtù yẹ, one ètùtù yẹ. You know why I said it? I talk about it. Wọn wá ṣe ní ọjọ́ yẹn mọ́, they postpone it. Ọjọ́ Sunday náà fẹ́ ṣe revival yẹn, revival òkùnkùn wọn. Èṣù oníráyè ṣe revival nínú ilé tèmi àtọmọ mi. Gbogbo èèyàn ìkà, gbogbo páńpẹ́ tí ọ̀tá dẹ, gbogbo ẹ̀dá tó dẹ páńpẹ́ náà, kó mú wọn. Do you know why they kill the girl? Tó bá jẹ́ pé kán jẹ́ ká mọ nǹkan tó pa ó ti yé, kán jẹ́ ká mọ nǹkan tó pa. Bó ṣe ń súnmọ́ ó lọ, ẹ lọ wò ó dáadáa, wọ́n máa gbé kúrò sí tá bá ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ báyìí sí. Torí mi ò ṣe Muslim, nígbà tí bá ti kọ́ọ̀tì ẹ̀mí tóun àti Wàsíù ti jókòó sínú ilé. Bẹ́ẹ̀ ni tóun àti Wàsíù ti wà nínú kitchen, nínú kitchen Wàsíù Àyìndé ni wọ́n wà. Ọmọ Gawat, ọmọ Gawat ló kú yẹn, Rukayat, òun àti K1 wọ́n wà nínú kitchen. Gbogbo wọ́n wà bẹ́ẹ̀ tó ń kọrin tí wọ́n ṣe, wọ́n wà nínú kitchen K1 of recent. Kẹsẹ̀ tó kọ́kọ́ ṣe jáde, ẹ lọ bèrè bóyá kì í ṣe àwọn ọmọ gáràjì yẹn nígbà tí lẹ́yìn tí bàbá ẹ̀ kú. Kì í ṣe pé bàbá ẹ̀ tiẹ̀ kú, àmọ́ bóyá ó kú àbórùn.
Tí wọ́n ní wọ́n gbé bàbá ẹ̀ lọ tí ò rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé já, wọ́n bẹ̀rẹ̀ sí rán around ọmọ yẹn ṣáájú Pétérù fún ájò Pétérù yìí ni. Ẹ ti mọ irú ájò tí Pétérù máa ń ṣe. Ájò Pétérù. Ájò téèyàn máa ṣe tó máa súnmọ́ tó máa kó idà sápò. Ájò Pétérù nìyẹn. Ṣé mo pé Pétérù ó lóun ṣe ájò Jésù, ó bá mú idà. Ájò Jésù ló lóun ṣe, ó bá mú idà, ó fi gé etí ẹnìkan. Anyway, so sad. In fact, kò sẹ́ni tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo sunkún mẹ́yìn rí. I be sad since. Sórí ẹ̀ ò dàrú. Ìwọ wèrè yìí, mo fẹ́ jẹ́ kí n ka nǹkan tí lè kọ síbí. Ó ní all this, I will just read whatever I see. Ó ní all those your blogger people fear the day of all these you blogger people. Òyìnbó yẹn correct, ṣùgbọ́n next time ọdún yẹn máa ń ṣe mistake. Fear the day of the judgment. Fear your God. Ó fi small letter kọ lọ́hùn, olóburúkú ni ẹ́. Òun kankan. Fear your spirit. Fear the day that you will have conversion, àbí conversation with your creator. Fear the day that you will look at your front, back and the right. Ìwọ ńkọ́? It is only you that you. Ìwọ ńkọ́? Ṣé ìwọ máa mú ìwọ àti ìyá ẹ̀ ló máa jọ dúró, àbí daddy ẹ̀ ló máa ṣe advocate tiẹ̀? Prophet Muhammad, something like I think so, probably, maybe a. Mi ò mọ nǹkan tó ń sọ sán. I suggest likely all these words. Fear your Allah. Okay, òun preach ní fear your Allah who creates you and bring you out from one's soul, which mean our Adam and Eve. Okay, you are a preacher, abi? Pẹ̀lẹ́. Ọ̀rọ̀ Rukayat là ń sọ sí. Okay, only you bloggers you be. I'm just telling you, ọdẹ ó pé ènìyàn ò lè yé ọ̀rọ̀ mi, ò lè yé pé ènìyàn. Ọ̀rọ̀ mi kò lè yé àwọn òsínwín àtàwọn tó kọ lọ́wọ́ bá ti dàrú. Gbà tán kọ́kọ́ tag, mo rò bóyá àwọn olórí burúkú yẹn tán máa ń tag èèyàn káàkiri, tán máa correct fi sára àwọn ọmọ ọlọ́mọ. That was what I thought ní àárọ̀ kùtùkù ọjọ́ Tuesday. Anyway, àwọn ò ní kú lọ́mọdé, ọwọ́ ìta ọ̀dẹ̀ ní tẹ̀wá. But all these people tó bá lọ sí ọ̀dọ̀ ẹ lọ wò ó, ẹni tó bá ti rí, tẹ bá wà lábẹ́ chat mi, tí ẹ bá rí ibi Gawat, ibi tí ọmọ Gawat ti lọ sílé Wàsíù of recent, wọ́n lè wò pé tó bá fẹ́ gbé evidence àbí tó bá mọ gbogbo story nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, ẹ mọ̀ pé ẹnu àtàwọn kọ̀ọ̀kan wọ́n lè tó torí ẹ̀ kọ́kọ́ sọ pé kọ́kọ́ pàdánù. Ní tí mo ń sọ ní pé of recent ó sì lọ sílé Wàsíù Àyìndé, kì í ṣe rọ́ tó wà nílé wọn, wọ́n ń ṣò mí, mi ò tiẹ̀ mọ reason. Mo wá ń wò pé kí ni reason tí ọ̀gbẹ́ni fi ń tag mi ní ọ̀rọ̀ Gawat, àmì ọ̀rọ̀ ọmọ Gawat. Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ máa ń gbé story kan káàkiri mẹ́yẹn? But mo ń sọ fún yín pé Gawat yìí, ìgbà tó wá yá, ọmọ Gawat yẹn, wọ́n wá fẹ́ máa ṣe yàmàyàmà, kó máa bá sùn kiri. Ṣó ti yé yín mẹ́yẹn bó ṣe jẹ́ alájà tó láàrin àwọn boys yẹn? Ẹni tó invite mi níjọ́ yẹn lọ́hùn nígbà tí mo gbélé, ó ní olórí burúkú tó ń pè ní Koko Zaria yìí. This lady that died is very close to them, and the father of this baby girl get missed 2013, something like that. And after the missing of the father, I think so, yeah, this 2013 or 2014 14, the father around that time, the bàbá ẹ̀ ló sọnù. No, 2014 mi kankan mi ṣá mọ̀. Yes, when that time yẹn ló sọnù. This up to date, they have not find out maybe he's dead or alive. And the baby girl sing like always talk about his father that is missing. And he's a presenter. He's a radio presenter. He's a radio presenter. Yeah, Gawat is a radio presenter. It gets missed. Kí ló dé tí gbogbo àwọn èèyàn tó bá ti use mọ́ gbogbo yín? Anybody that get close and get used to, I just come across you or used with you, I mean used to you or come across àwọn ilé, they will get missed, they will die, they will be short. Ṣé ẹ ti understand? Ẹ mọ̀ pé mo sọ́nà wípé okay, wọ́n ní 2012 ni. Okay, somebody says 2012. So somebody here wọ́n ní 2012, mo ṣàmọ̀ ẹ̀. Ìgbà tó jáde yẹn, ta ni wọ́n fi replace ẹ̀ nínú Islam kìíní yẹn? Ta ni wọ́n fi replace ẹ̀? Ṣé mo pẹ́ nìkan náà fi replace ẹ̀? Ó dà pé lẹ́yìn náà ni kìíní jáde. Alufulani, Alufulani Frosta. Ó ga o. Kó ń jẹ́ ká mọ nǹkan tó pa o. Ọjọ́ òní tí èèyàn máa tún rè pé ó máa tún wà happy díẹ̀ báyìí. Sadness ni. I wish I'm not born in Nigeria sef. Àwọn èèyàn ń kú nílùú òyìnbó náà sí bọ́dé àgbàlagbà. It's family Michael kan, Michael Jackson, bíi senior brother kan àbí, yeah, lára family kan pass away last week. He's an old person, old. Àwọn eléyìí 30 ṣé ti yé? Èyí tí wọ́n ìsìn ní wọ́n sìn kan lọ́jọ́ Sátidé o. Wọ́n sìn kan lọ́jọ́ Sátidé yẹn bí èjì yẹn náà ni. Wọ́n sìn kan lọ́jọ́ Sátidé o. Bísọ́lá ni wọ́n fi pariwo sórí social media pápápápá. Rukayat ni wọ́n announce pókú. Ẹ bá dẹ̀ wo Rukayat náà, the same stature and the same group of kìnìún kan. Yes, ẹnìkan ní Tito Jackson. Ó dàgbà náà. That one is not a young boy. He's not a young man. At least this one we're talking about. Rukayat ṣó ti pé, Ruka ò tí lè pé, ṣó ti lè máa pé 40 ni? Ní èrò bẹ́ẹ̀. Ó ti yé. The same set. Ìkan kú níbi early this month. Àbí month yìí kọ́ ni Àdùkẹ́ Gold. Ìkan kú ní after a week or 2 weeks later. Ìkan náà tún kú ní, wọ́n sì yẹn níjẹta. Ìmíì tún kú. Ó ga o. Ọlọ́run jọ̀ọ́ o. Má jẹ́ kíkú wọlé mi mọ́ o. Má jẹ́ ó wọlé ọmọ mi o. Má jẹ́ ó wọnú ilé, má jẹ́ ó gbọ́ ọmọ mi, má jẹ́ kíkú pa ọmọ mi, má jẹ́ ó pa mí, má jẹ́ ó pa ọkọ mi o, má jẹ́ ó pa àwọn ọmọ wa o, má jẹ́ ó pa àwọn olólùfẹ́ mi ní ọmọdé o. Because what God promised us is long life and prosperity. But Nigeria, apàyàn wọ́n ti di ikú tó ń pa èèyàn. Nigeria, ikú tó ń pa èèyàn. Mi ì tí sùn látàná. Mo kàn sùn bí 2 hours. Mo dẹ̀ ní láti sùn at least 5 to 6 hours. Mo wò pé kí n tó jí nsìn pé láti ẹ̀kọ́ tí mo ti ṣe kí n tiẹ̀ sùn 3 hours.
Bóyá tí wàá ṣe tán, máa wá serve siesta kí n lo 2 hours music because someone needs to rest and relax and sleep. Làbá ti dúró jẹ́jẹ́ wa, wọ́n ti tún tàgé, wọ́n tún ti mú kọ́ balẹ̀ báyìí. Exactly a year náà kẹ̀dẹ̀ rí ni Mohbad ló ó ga o. Wọ́n ra Bísọ́lá padà kalẹ̀, wọ́n torí ọmọ tí ò ní bàbá sí. Wọn ò ní forí ọmọ mi ṣètùtù ayé. Gbogbo àwọn tó ń ṣètùtù ayé, èyí tó bá wà lórí ọ̀rọ̀ mi, Ọlọ́run bá mi gbẹ̀mí ẹ, bá mi fi ẹ̀jẹ̀ wọn lẹ̀. Má jò ní ipa, má jò ní agbára lórí èmi àtọmọ mi, àtọkọ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi. Àwọn tó ń fi àwọn ènìyàn ṣètùtù ayé. Torí bẹ́ẹ̀ mo ń sọ fún ẹ. Ìgbà tí ọmọ yẹn ó wá di 2013, ó wá ṣe fíìmù jáde, ó ṣe orin yẹn jáde. Ó ní wọ́n fi orin, ó ní wọ́n fi òkìkí yẹn, wọ́n wá jẹ́ kó lókìkí. Ó ní wọ́n fi òkìkí yẹn rẹ̀ wọ́n lẹ́kún. Òkìkí tán ti mọ̀ pé wọ́n ò ní jó láàsì. Ah, ayé le o. Well, be careful about all these people. But ọkọ mi kàn sọ fún mi pé Wasiu is a very bad person ṣá. Chronic. Anyway, tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá ti wá kú ìwọ nìkan kó tèrò ara ẹ gbà. Ah, mo máa sunkún láàárọ̀ yìí o. Ah, ọ̀rọ̀ wọn yẹn máa dùn mí o. Ah, Rukayat. Anyway. Ìjọba Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sí àwọn elétùtù yìí o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run o. Àwọn elétùtù yìí o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ torí Ọlọ́run sá, abẹ̀yìn ni o. Ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ sá o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. You guys, open your eyes. There is something going on in our land. Ètùtù ni o. They use people for sacrifice. They always, some of them, they always look for big people for sacrifice. Some of them, they look for celebrities. Some of them look for people with a lot of glory. So open your eyes. I don't know, maybe these people doing it, maybe they have mental problem. Because according to research, when I research myself, I research, the wickedness, chronic wickedness is from mental illness. So if people have wickedness and the mental plus mental problem like that, let us be aware of them. Let us be careful. I still don't believe itself. They should just let us know what happened because ìgbọ́n ní wọ́n máa ní according to the Islamic kìnìkan kìnìkan now. And they should test her very well and make sure she died o. Because they also, because ṣe mọ̀ pé má gbàgbé ńgbà yẹn. Mi ti ẹ̀ mọ̀ bóyá Èkó ló ń gbé, bóyá Ìbàdàn, mi mọ̀.
Mo ṣá mọ̀ wípé wọ́n ní wọ́n kó abẹ́rẹ́, wọ́n kó fáwọn èèyàn ní Ìbàdàn. Ọlọ́run gbọ́, mo rí tó kó fún ẹnìkan tó kó dání, abẹ́rẹ́ yẹn dẹ̀ ṣe pọ̀, abẹ́rẹ́ ikú. Ṣó ti yé? Mo ti sọ níjọ́sí ìgbà tí gẹ́ẹ̀ yẹn kú ni mo sọ. Ọlọ́run fi wọ̀n mí ni o. Few days to the time, Ọlọ́run fi wọ̀n mí. Nígbà tó wá kú tán dẹ̀ ní ó ní í ṣe pẹ̀lú Ìbàdàn, pé hospital yẹn Ìbàdàn ló ní sí, ló kú sí. Wọ́n ní à, ṣé mo pé kì í ṣe gbogbo nǹkan tọ́lọ́run Ọlọ́run máa ń fi ìran a lot of things wọ̀n mí o, àti ire o, àti gbogbo nǹkan o. But ibi pọ̀ gan ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ń ṣe ibi gan. Orílẹ̀-èdè Nàìjíríà yẹn ni àwọn gbọ́mọgbọ́mọ sì wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá gan. But gbọ́mọgbọ́mọ yẹn wọ́n ní, they will never expose themselves nílẹ̀ ti Yorùbá yẹn. Yorùbá will expose others, they will never expose themselves. Anyway, oníkálukú máa jèrè iṣẹ́ o. Kò sí nǹkan tẹ́ ẹ lè mọ̀ ṣe. Ẹni tó pààyàn náà máa kú o. Ìwọ tó gbá abẹ́rẹ́ ikú dání, ìwọ náà máa kú o. Ṣùgbọ́n tó bá dẹ̀ jẹ́ pọ̀ dẹ̀ orí ló ní, Ọlọ́run á bá wa wò yín sàn o. Tó bá wọ Ọlọ́run, kò ti yé yín bẹ́yẹn. Bọ̀tẹ́ ẹkún tẹ́ jẹ́ kèmí tún sun láàárọ̀ báyìí. Gbogbo àwọn tẹ́ ń palẹ́kún yẹn, ẹ má jẹ́ kí n tàn yín. This water is dropping now. Ṣé mo pé ẹ̀rí omi yẹn ó ti gbẹ́ ǹsìn? Mo ti faṣọ nù. But spiritually, the water drop on the ground. We used our clothes, our handkerchief, our towel to wipe away the tears at times, but most of the spiritually, the tears, the water is dropping on the floor, on the ground. When it flow, when it's too much like that, a lot of things happen. Please, what happened to her? Ṣé ó sick ni? Àbí kí ló ṣe? Or accident? Let me read this. Ó ní, I saw it when they are praying for her at the Surulere. Okay, they bury her already? Wale, are you telling me they bury her already? She's buried already? Because you said they praying for her in Surulere mosque. So they bury her already or what? Or they are praying for her when she's still alive? Let us know. I'm not happy with this news. This news, eh? Ọlọ́run. Ó ga Ọlọ́run. Ẹ̀yin people yìí, táwọn èèyàn súnmọ́ yín tí wọ́n ń kú. Wọ́n bá gbọ́ pé ẹ ṣàjẹ́ má ṣe apààyàn má gbójú pamọ́. Ẹ jẹ́ ká kí àwọn tí ó ń pa èèyàn ní ilẹ̀ Yorùbá o. Àwọn apààyàn má fojú pamọ́. Apanimáyọ̀dà. Let me see. Má ṣe ara mi sílẹ̀ o. Anyway, it is well. Jẹ́ ká tún wò ó. Gbogbo ẹ̀yin tí ẹ ní comment on the platform tẹ́ bá máa lọ inbox mi yẹn. Don't please ma, I need your financial help. Ṣé ẹ̀yà wèrè? Don't tell me rubbish o. All of you, you stop your fuckery, please. I'm not happy this morning o. Ẹ má jẹ́ kí n fi kanra mọ́ yín o. I'm just telling you, I'm not happy o. Don't just ask me bullshit things. How many of you want to ask me for money? Because ẹ máa rí pé àwọn Facebook ti san pay out. Wọ́n san fowó fèmí, ẹ lọ bèrè lọ́wọ́ Mark Zuckerberg, kò sanwó fèmí o. Mark Zuckerberg ò fèmí lówó o. Ṣé ti gbọ́? Mi ì dẹ̀ end owó lórí ẹ̀, ṣé ti gbọ́? Ẹ torí Ọlọ́run. Àwọn Nàìjíríà ní oúnjẹ ló ń sìn. Another one, I need your help. God bless you, ma. Go and pray for yourself. I'm praying for myself. Eléyìí náà tún kọ mẹ́, ah, tí lè kọ́ tiẹ̀ kọ́. Good morning, ma. Yes.
I scared to ask you for the favor. When you are scared, why do you continue? Ma, because of what you used to say. Orí ẹ̀ ti burú. Ma, due to what people have done to you. Please, ma, don't use that to close eyes. Don't preach for me o, àbí ó ń ṣeré ni. Me, I'm working, ma, and but kinní kan kò tó. Wo kó ṣì lọ jọ̀ọ́. How many of you are bíbí àwọn? Don't ask me for anything. Kó ṣì lọ. Wọ́n believe pé bóyá mo ń ní monetization lórí bí. They didn't pay us. I mean, wọ́n sanwó fèmí, mi lè sọ wọ́n san fún fẹ́lòmí. Pàṣùbà gan fẹ́ máa gbowó lọ́wọ́ mi this time around ni. Wọ́n ti ní kó náà máa kó máa jà mí lólè. Oríṣiríṣi. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. I don't like this.
Àti bàbá mi.
Ọ̀gá. Ọlọ́run á tu àwọn, Ọlọ́run á bá mi dá àwọn ọmọ ẹ̀ sí. Ẹnìkan ní, how can I get opportunity to Canada? Go to the website of Canada immigration one kìíní, wàá rí opportunity there.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn.
Go to their website. If you go to Canada website, they will direct you. They will give you everything you need is on the website. Ó ti yé, so ìyẹn bó ṣe jẹ́. Ẹjọ́ tí ò yọ omi ṣe jàre. I'm having headache now. Ọ̀rọ̀ Rukaya ó ń fún mi ní headache. Rukayat, rest in peace. I don't cry because of all those people died. I cry for Rukaya because of reasons. The Baba, the father of Rukaya gets me, and he's the firstborn of the family. He cried, he said he cannot forget this because if his father died, he will know that he has died, but they didn't see the body, they didn't see the bone. So if you are not, please be careful about our Yoruba o. Yoruba now, you are laughing. Ta ló tún rẹ́rìn? Wọ́n nírú èèyàn kú ìbá ìwọ tún rẹ́rìn. May God forgive you. Bóyá o fẹ́ sunkún ṣá, o fẹ́ fi sẹ́rìn. That's what happened to, you know. Be careful about our Yoruba o. Kò kàn wọ́n sìn, wọ́n ti lọ. Ẹ jẹ́ kí n máa lọ. Please now, can you link me up? If you want me to, you see, if you want me to link you up for anything, you pay. You pay for my hours. If you want me to link you up, you pay for the hour. No, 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 no free. Okay, because ó dà pé ibi tẹ́ bá ti ń rí nǹkan, ẹni tó bá ṣe dáadáa fún yẹn máa ń ṣèkà fún. Ó ti yé báyẹn tó bá ti dájú. Mi ì dájú o, but I want to be paid for whatever services. Alright? If you want me to link you up, pay your money. I will link you up. I will teach you how to do it online. Only may Almighty Allah grant her Aljanna Fudia. Amen. Ó ní I will sure. You can inbox me tó bá dẹ̀ ti ready ni láti sọ. Ó kì í ṣe pé ó máa gba account number mi. Tó bá gba account number mi tó fi Mrs. kọ́ mi lásán, èpè tó máa ń jáde láti bẹ̀. Torí everybody fẹ́ sá kúrò Nàìjíríà. Nàìjíríà tó wù èmi wá lẹ́yìn fẹ́ sá yẹn. Èmi ò ní lọ lé àwọn tó ń pààyàn. Èmi kẹ̀dẹ̀ 24/7, ẹnu mi ò bo. Ẹ rè pé bíbá yìí náà wọn ò sí ń bí ni wọ́n ní agent ń bì. Á pariwo ní alert, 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 alert.
Wọ́n wà everywhere, àtàdúrà àti open your eyes. I will not play with them. Torí ẹ̀ kò sí wọ́n ṣe lè sọ pé fà wọ́n mọ́ra. Èmi kẹ̀, Ọlọ́run ní jẹ́ ń fakú mọ́ra, mi ní fàrùn mọ́ra. Òṣì àti ikú òjijì ó ti yàgò lọ́nà fèmí àtọkọ àtàwọn ọmọ mi àtàwọn olólùfẹ́ mi. It's not a good it's not this morning is not it's not a good morning for my enemy. Ah. Kó ń jẹ́ ká mọ nǹkan tó pa o. Mi inbox me now, kó sọ pé wọ́n ló fẹ́ ṣe tó ló fẹ́ Canada, how I can link you up for Canada something. Inbox me, that's you. Tó bá ti wá inbox me, máa fún ẹ ní àmọ́ àmọ́ wọ́n gbogbo àwọn wèrè tó ń tọrọ owó lọ́wọ́ mi, ẹ̀mí ráyè owó báwo. Èmi gan nídìí owó. Too much for the family o. Àwọn kan ti ṣe, wọ́n ti dájú kó bẹ́ẹ̀ yẹn, wọ́n ti gbójú sẹ́gbẹ̀ẹ́ àwọn sájẹ́ńdò. Ẹ bá wa sọ fún Sàjẹ́ńdò àkókò yìí pẹ́yìn náà máa kú. Sàjẹ́ńdò. Ó ní tell me how to inbox you. Yeah, I can do you a favor right now by you if you copy your number here. I will use one of my number that is only WhatsApp to hire you. I can do that for you as a favor. If you don't know how to, I can inbox you. Wọn kì í tàn mí jẹ o. I don't know joke o. I no dey joke o. Do you get me? Okay. Bí ká tiẹ̀ tó sọ̀rọ̀, ó yá, send your number. Although tó bá send the number ẹ̀ náà sí, people will copy it also. Copy your number here. I will help you with one number. I will help you with one phone. WhatsApp number mi kan. I will use that WhatsApp to contact you. I want to help you. Simple as that. Ẹ̀yin tẹ́ ẹ máa ń béèrè owó yẹn, don't bother yourself to ask me for money. Ìwọ tó pe tẹ́lá ọlá kìíní kan, Yorùbá yìí náà ni. Yorùbá yìí tó bá yá wọn máa láwọn kan ló ń tọrọ bára. Kò sẹ́ni tó tọrọ bára tó Yorùbá ń sìn. Agbára ti pààrọ̀ ara wọn. Àwọn ló ń tọrọ bára. Wọ́n wá gbọ́n, wọ́n máa tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó. Kán fún wọn $10 lásán, wọ́n ti mọ̀ pé 15,000 nìyẹn. Wọ́n fún wọn $100, almost 200,000. Okay, let me do that for you. Ṣojú tí ń dojú àgbà ní mi lo glasses ó tì. I'm coming. Mi ò mọ nǹkan tó porúkọ rẹ o. What's your name? Orúkọ yẹn náà ṣá. Jẹ́ kọ́kọ́ tó ẹ̀ náà nǹkan mi. Sorry.
No, no, no. Let me use video. So,
Ẹ káàsán mà.
Ẹ káàsán, ṣàlàáfíà ni.
Àdúpẹ́ mà, àwọn family nǹkan mà.
Àwa okay.
Orúkọ mi ni Ṣèyí láti Ṣèyí lórúkọ mi láti
Láti bo?
Àbújá, Àbújá, Nàìjíríà.
Okay o, báwo làbújá? Ṣé Àbújá tó ń gbóná ni? Kí lẹ fẹ́ kó Nàìjíríà fún?
Ìlú ti lé Nàìjíríà ń sin gbogbo ẹ̀, kò sí ọ̀kan.
Téèyàn bá ń gbé l'Àbújá.
Mo ti lọ iṣẹ́ ní Dubai rí, so be like 2 years. Ibẹ̀ yẹn náà ò sound well.
Ẹ má jẹ́ ká tí ì sọ̀rọ̀ púpọ̀. Ẹ máa san consultation fee o. Kémi tó fún yín ní, kí n tó fún yín ní, kí n tó bá yín sọ̀rọ̀. I don't talk to people free like that. I just use Yes.
I love.
Are you ready to pay your fees?
Ó ti pẹ́ tí mo ti àwí, ó ti pẹ́ tí mo ti ń tẹ̀lé program yìí, àti Ọlọ́run lọ́kàn ní màá opportunity ẹ̀ lẹ́nìí. Almost 6 months now, mo ti
Okay, should I send the account number? Should I send the account number so that before you now telling me the story?
Help me, kò sí, kò ó lè má jẹ́ nínú, but I will surely do.
Okay, no problem. Thank you. Bye bye. Bye. Ṣé ẹni tó fẹ́ wá Canada nìyẹn? Ẹ mo fi tó ń ra tíkẹ́ẹ̀tì Canada nìyẹn o. Ẹni tó fẹ́ wá Canada nìyẹn. Ẹ máa thank God pé fóònù yẹn wọn ò lè pé kó lọ. Pé WhatsApp ẹ̀ báyìí, àwọn tó bíi thousand of people ló ti pèsè orí ẹ̀, kò lè mí ráyè ìjọ. Ẹ ń wò mí báyìí. Ṣé ẹ̀yin lẹ fẹ́ wá Canada tẹ́lẹ̀? You know, àti àwọn bá sọ pé kẹsàn-án fíò téèyàn bá fẹ́ lọ sí ìlú òyìnbó mọ́tò you if you don't have money, you don't call, you don't even make attempt. Those people they giving visa, they have money. Àwọn ọmọ kéékèèké tó ń fún visa yẹn náà, they have money ní. Wọ́n máa ti wọ àkáǹtì wọn wá, because Canada don't joke with finance, they don't joke with money. If you want to get, bó ṣe máa gba American visa, ó lè gba Canada visa bẹ́ẹ̀. Wọ́n lè tó bá ti wọ àkáǹtì ẹ̀ tó bá lọ, I will just give you green light how you can do it, but if you don't have money in your account, gbogbo àkáǹtì bá dẹ̀ gbélẹ̀ tí ò bá sówó ń bẹ àbí tó bá wọ́n máa lọ verify it, they verify everything, they won't give you the visa. So Canada is, tó bá pe money, kò pe Canada. Canada with money. Anyway, you get it for free. So your number, if you like it, you delete it. Consultation fee. Ó yẹ kí n tiẹ̀ sọ pé téèyàn bá sọ fẹ́, he just want to, he's talking to me from Dubai. I mean, from Abuja. My name is Seyi. Ó rò bóyá me. Some people are really playing some nasty game. Ẹ̀yin tẹ́ ṣe yín bí eyín rabbit yẹn, eyín yín. Ẹ rí i pé mo ṣe fídíò yín. Mo ti screenshot yín. Mo ti screenshot face ẹ̀. No pọ̀ọ́pọ̀, no nonsense. Mi ò pe fídíò tí mi ò lọ bọ fídíò ni mo pè. I see the face face. Ó lè má jẹ́ nínú. Don't play on this phone jọ̀ọ́. Tí wọ́n kàn fẹ́ create attention. Wọ́n fẹ́ gbé mi sí. They actually want to take the story away of Gawat Rukayat away from my mouth. Ó ti yé mi. Ẹ ṣá ẹ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ mìíràn o. Ìlú tó bá ń dún kógókógó jù ó máa ń ya ni. Ọlọ́run dẹ̀ jẹ̀dá lọ. Èmi fẹ́ lè ṣe lọ ẹni bá ní má dé ní mi ní dé bá. Rukaya, tó bá jẹ́ pé ti kú tòótọ́, ọ̀run rí ẹ o. Má jókòó, má jẹ́ kó ló. It's quite unfortunate. Àwọn tó bá dẹ̀ jẹ́yàn ló pa ẹ́. Lágbára Ọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run ni àwọn náà ò ní pẹ́ wá báyìí. Tó bá jẹ́yàn ló pa ẹ́. That's the only thing I can say. Wọn ò ní pẹ́ wá báyìí. Àwọn tó pa ẹ́, wọn ò ní pẹ́ wá báyìí. Bẹ́ẹ̀ ni wọn ò ní pẹ́ because wọ́n kàn fẹ́ kó lọ ṣe landlord sílẹ̀ dè wọ́n, so tó wọ́n bá dé wá lè fi wọ́n ṣọmọ ọ̀dọ̀. Wọn ò ní pẹ́ wá báyìí. Kódà tí wọ́n bá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, mi rí pé Ọlọ́run máa dáríjì wọn. Gawat Rukaya, Rest in peace. Bye for now.
Olómi lẹ̀ wò lọ́wọ́ mi, yọ́ máa soak ẹ̀ ni. Wọ́n ti bá mi tún send ẹ̀.
Ẹ má gbàgbé, open your eyes.
Mo sọ fún yín pé mi ò fi ń ṣeré.
Mo sọ fún yín níjọ́ yẹn.
Lẹ́sẹẹsẹ, I no dey joke with am.
Bísọ́lá.
Because ìlú òyìnbó ta wà yìí, èèyàn lówó lọ́wọ́ tí wọ́n lọ máa káìsàn, kò ní nice rárá.
Wọ́n tag mi, tag mi, tag mi, tag mi. Wọ́n fẹ́ fi wá mi jà, wọ́n fẹ́ wo reaction mi. Kọ́ wọ́n máa sọ, kọ́ máa ṣe you know, ah God.
Èèyàn gbọ́dọ̀ máa lo àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, jẹ̀díjẹ̀dí ni.
Ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ̀yin Ìkà tó bá wù mí, mo náwó sí ẹ báyìí.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers, ẹ̀yin sister, tẹ bá gbọ́, ọkùnrin lò, obìnrin lò, àgbo jẹ̀dí lélẹ̀.
Ọlọ́run ní sọ fún ẹ pé wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ. Yes. Ìwọ èèyàn rí náà tó ń wò mí. Wọn ò ní san èrè iṣẹ́ tèmi fún mi nínú sàárè.
Àgbo tó máa soak. Èèyàn tó bá máa mu ọtí, ẹ lè fi ọtí soak ẹ̀.
Wọn dẹ̀ ní san tiẹ̀ náà fún mi nínú sàárè. Èèyàn rí ní mí. Wọ́n láwọn èèyàn rí kì í pẹ́ ní máa pẹ́.
Ṣẹ́rí tí yàrá bá fi ọtí soak àgbo, máa ń jẹ́ kó pẹ́ kó tó bàjẹ́.
Ẹni bá ní máa pẹ́, Ọlọ́run máa bá mi kò ní jẹ́ kán pẹ́ mọ́.
Ó lè lo two years, 3 years nílé, but omi kò kí pẹ́ tó kéèyàn lu ọtí, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló máa ṣe.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ìkà tẹ́ máa ṣèkà fún bàbá ọmọ, tẹ́ máa tún fẹ́ ṣèkà fọ́mọ yẹn.
Àtẹni tó fi ọtí soak ẹ̀, àtẹni tó fomi soak ẹ̀, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, iṣẹ́ kan náà ni ó ṣe.
Lórúkọ Jésù, mo sọ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Ọlọ́run tó dá ayé àti ọ̀run kó ṣèkà fún yín.
Àgbo jẹ̀díjẹ̀dí tó gbáàsì tó wà pa, òun lẹ̀ wò lọ́wọ́ mi yìí.
Kẹ́ rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹni bá wà lórí ọ̀rọ̀ tèmi. Àbáwọn tó bá ṣèkà fún bàbá ọmọ mi, tó bá tún kọjú ìjà tọmọ mi, Ọlọ́run á ṣèkà fún yín.
Mo ti sọ fún yín pé tó bá tún ti bá mi send ẹ̀, màá ṣe kí ni, màá wá fi wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá wá like àgbo, tó bá jẹ́ wípé àgúnmu lẹ fẹ́, òun ni ẹ wò, wọ́n bá mi rú wá, ó kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bínú sí yín. Fúnra Ọlọ́run á bá yín jà bẹ́ẹ̀ lórí kò yí padà. Bye for now.
Àgúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ṣẹ́rí àgúnmu jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá rà, ẹ má lo ṣíbí odidi kan o, ṣíbí kékeré, because ẹ máa purge, ẹ máa toilet, ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí tó wà nínú àgọ́ ara yín, jẹ̀dí tó ti pẹ́ àtèyí tó ẹ̀ṣẹ̀ débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tẹ́yìn fúnra yín máa fojú yín rí nǹkan tẹ́ ń yà. Jẹ̀dí tó fẹ́ pa nǹkan ọmọkùnrin yín yẹn, ẹ máa yà dànù. Jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè pẹ́ lọ títí lórí obìnrin, ẹ máa yà dànù. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, gàrà tó sure ni, gàrà tó sure. Ọlọ́run nìkan ló ní 100%, ṣùgbọ́n mo fún product iléeṣẹ́ TL Natural Herbal, mo fún wọn ní 99% tó sure. Bákan náà dẹ̀ ni wọ́n ní àwọn oògùn diabetes tí ẹ lè lò. Ṣẹ́rí diabetes kò ń ṣe nǹkan tó dá lágọ̀ọ́ ara, ó dẹ̀ jẹ́ àìsàn tó máa ń jágùn. Ẹ gbọ́ mi, diabetes ó jẹ́ àìsàn tó máa ń jágùn, tó jẹ́ wípé ẹ máa lògùn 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 kó tó lọ. Ṣẹ́rí gbogbo èyí tẹ́ bá ti ní diabetes, ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal. Tẹ́ bá wá ṣe ń lo oògùn yẹn sí, ẹ máa fún wọn ní feedback. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn diabetes yẹn, ẹ máa fún wọn ní feedback. Diabetes ó dẹ̀ pọ̀ oríṣiríṣi gan lágọ̀ọ́ ara. Tẹlòmíì ti gba degree, tẹlòmíì ò ti gba certificate primary school, tẹlòmíì dẹ̀ ti gba master degree. So bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn wọn, bẹ́ẹ̀ bá ṣe rí changes sí, ẹ jẹ́ kó máa mọ̀. Tí ẹ bá rí changes, wọ́n á lè fi mọ̀ wípé diabetes títí yín ti gba master degree. Wọ́n á wá fún yín ní result master degree tó máa push ẹ̀ dànù finally, tẹ́ni gbúrú ẹ̀ mọ́ láyéláyé. Ẹ jọ̀ọ́, bá mi share product yìí, ẹ bá mi share fídíò yìí. Diabetes ó wà powerful jura wọn lọ, ó ní grade jura wọn lọ nínú àgọ́ ara. Ẹlòmíì tó bá ní diabetes, tó bá ti lògùn sí ṣúkẹ́ṣúkẹ́, ẹsẹ̀kẹsẹ̀ máa rí pé sugar level yẹn máa ṣe kí ni, ó máa change, ó máa change kúrò ní nọ́mbà tó wà. Ẹni yà mọ̀ pé yes, ó ti yàtọ̀, àwọn tí ń rí changes. Tẹlòmíì kẹ̀dẹ̀ ni ó nídàá tí lògùn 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 kó tó lọ. Kò wá sí bí diabetes yìí bí ìbá ti ṣe gba PhD sí, kó gba master degree, kó tún kúrò ní master degree, kó tún gba master go. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn, wọ́n á fún yín ní oògùn tẹ́ máa lò. Kò sí bó ṣe lè sọ pé òun stubborn tòun máa ń já oògùn tó, wọ́n máa fún yín ní oògùn tó máa gbọ́. Tó bá fún yín ní one tí yóò bá ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé master degree ní tiyín bá dé nìyẹn. Wọ́n máa fún yín ní two kú ọ̀bí ìyá ẹ̀, ó máa padà ní àgọ́ ara yóò kì í ṣe lé ẹ̀. Àìsàn tó wà ní ó gbọ́dọ̀ lọ padà, kò gbọ́dọ̀ fi ilé yín ṣe permanent rent, permanent room láyé, ó máa lọ. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú àwọn àìsàn báyìí, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Àbí ẹ̀yin tó bá jẹ́ pé flat tummy lẹ bá fẹ́, wọ́n ní àgúnmu flat tummy náà, mo ní níbí báyìí. Òun ni oyin ló máa fi ń lò ó. Ṣé yí eléyìí náà, ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù, because òun náà máa jẹ́ kẹ́ purge, ó máa kó gbogbo ọ̀rá, gbogbo fat, ó máa kó gbogbo àwọn nǹkan tí mò ń lò ní. I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́.
Ẹ gbọ́dọ̀ lójú tẹ bá èyí tẹ bá follow mi dáadáa, ẹ rí i pé láti December ni mo ti ń display kínní. I don't use it all the time because ó máa jẹ́ kẹ́ já, ẹ máa já wá ṣá ní gbogbo ọ̀rá, gbogbo omi tó kún gbogbo body yín tó jẹ́ kẹ́ tóbi pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ lẹ́ máa yà mọ́ gbẹ́. Ẹ wọ toilet báyìí, á dàbí pé wọ́n ṣí tap ẹlẹ́nu 10 lágọ̀ọ́ ara yín ni níṣọ́ tó máa fi ya omi yẹn gúgúgúgúgúgúgúgú, tómi yẹn máa fi flush dànù kúrò lágọ̀ọ́ ara yín. Mo mọ bí gbogbo àwọn kìíní ṣe ń ṣiṣẹ́. That is why I'm telling you all this. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn flat tummy àbókù tó máa jẹ́ kẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín phone number. Mo fún wọn ní 99%. Ọlọ́run ló ní 100% àti ikú, so 99% assurance ni mo fún yín. Ó ṣiṣẹ́ dáadáa. The same thing, the same thing, oògùn BP, high blood pressure, same thing lòun náà, ó ṣiṣẹ́ dáadáa. Òun ni mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí, mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí. Èwo ló tún kù bí tí máa tún ṣó yín? Ok, jẹ̀dí leléyìí náà, because wọ́n ẹ̀ṣẹ̀ bá mi kó àwọn míì wá ni. Àwọn tó ẹ̀ṣẹ̀ kó wá gan, mo sì ní díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, mo sì nílé. Tẹ bá wo ti jẹ̀díjẹ̀dí, ẹ wo eléyìí báyìí sìn, ẹ rí i pé full pack lélẹ̀ new jẹ̀díjẹ̀dí. Ẹ rí i pé eléyìí ti dé, ó ti dé lẹ́tọ̀ ìtí anílé táìlẹ̀ lélẹ̀ tá à ń lò jẹ̀díjẹ̀dí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì báyìí nàṣíà jẹ̀dí níwọ̀n tó ẹ̀ṣẹ̀ bá mi ti send lélẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ má lóògùn jẹ̀dí lé. Ó ń ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, mi ní jẹ́ kó send ẹ̀ sí mi mọ́, because àwọn ọmọ kéékèèké mò ń lò fún wọn. Mi ò ní kó nǹkan tí ò dá sáwọn ọmọ mi níkùn, èmi náà dẹ̀ ní máa lò ó. So ó ń ṣiṣẹ́ dáadáa bó ṣe wà. Ẹ́ rí, mi ò jẹ́ kó tó tí mo tún lè jọ bá mi tún send mi, because gbogbo nǹkan tá à ń jẹ, shawarma, pizza, ìtì ẹláìsì gan jẹ̀dí, gbogbo Maggi jẹ̀dí, à ń jẹ epo, à ń jẹ òróró, à ń jẹ bọ́tà, gbogbo ẹ̀ jẹ̀díjẹ̀dí ni, kò dẹ̀ dá lágọ̀ọ́ ara. So ó jẹ́ bí idán, ó confam. Olómi lélẹ̀, èèyàn tí ó bá like àgúnmu, ẹ soak ẹ̀ sómi. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra báàgì àti bàtà tó mú yes, ẹ tún wò, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni láti iléeṣẹ́ Unique. Àwọn lẹ́dà tó gbá ski, àwọn for better for worst, for better forever, títí láíláí. Àwọn báàgì tẹ́ máa lò, tẹ́ tún máa fún yàn pé gbà, mo yànjẹ́ fún ẹ, ìwọ náà lọ lò ó, láti iléeṣẹ́ Unique. Tó bá jẹ́ àwọn purse tẹ́ máa lò lọ sí party náà ni, ó yapa lóríṣiríṣi láti iléeṣẹ́ Unique ní ìlú Japan. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. I'm always proud of all my customer. Gbogbo àwọn tí mo bá ṣe advert, I'm always proud of them because quality yàtọ̀ sí quantity. They deal with quality. When we are talking about quality, àwọn tèmi bá ṣe advert, àwọn ló gbé quality dání. Wọn ò gbé quantity dání, wọn ò gbé pàrùpàrù dání, wọn ò gbóṣì dání. Òun ni nice leather. Ẹ lọ wo lórí gbẹ́kẹ̀, lọ wo iye tó worth. This is it láti iléeṣẹ́ Unique. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra birthday gift, ẹ fẹ́ ra wedding gift, ẹ fẹ́ ra surprise gift, ẹ fẹ́ ra anniversary gift fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, but ẹ ní time àti lọ sọ́jà torí iṣẹ́ yín, wọ́n send gbogbo ẹ̀ sí yín online. Ẹ dẹ̀ pick choice yín. Nǹkan tẹ́ bá dẹ̀ pick lẹ́ máa receive. What you order is versus what you get. You will get what you order. Ẹ̀yin náà wo báàgì yìí, quality. Àwọn tó bá mi dé sọ́dọ̀ wọn gbọ́ Nàìjíríà gan, tó bá mi send ẹ̀, wọ́n ní wow, wọ́n ní ṣé kọ́ gbé àmọ́ ní ẹ̀ lè gbé ẹ. Oúnjẹ tó tọ́ sí mi ni ẹjọ́, ẹ má jẹ́ kó bá tẹlòmíì lọ. Look at it, very quality, and they have different different different. Kò ṣáà possible kọ́ kó gbogbo designer, gbogbo designer tán ní ní shop kọ́ kó lè Lady K lọ́wọ́, kó lọ́ọ́ máa lò, kó lè máa fi advert. No. So ọ máa fún mi ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ni. So look at it, look at it. Èyí wà lẹ́ni kò sí nǹkan. They have different different type. If you don't like this type, you can order for another one. You can use it to party, you can use it to office. Kò síbi tẹ́ gbé wọ̀ tí wọ́n ní sọ pé ẹ máma ló dé. Àwọn máma lélẹ́yìí, wọ́n yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, wọ́n yàtọ̀ sáwọn pàrùpàrù. Kò síbi tó wọ̀ tí wọ́n ní mọ̀ pé yes, nǹkan lẹ gbé dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ fẹ́ ra nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ẹ wò lójú screen. Okay, text mi kí n send the phone number Dana, phone number Unique, kí n send ẹ̀ sí. Ìlú Japan ni wọ́n wà.
Wọ́n dẹ̀ ní shops ní Nàìjíríà, so wọ́n bá yín send ẹ̀. Yes, next one, Danari Skincare, my face soap, ó ti arrive, but ẹrù mi ò tí dé tán, máa lọ pick tó kù lẹ́nu nítorí ẹrù mi yẹn fi pọ́pọ̀ díẹ̀. So different different pots lọ́wọ́. Look at it, ọṣẹ ìwẹ̀ mi tuntun ti dé láti iléeṣẹ́ Danari Skincare. Inú mi ò kàn dúpọ̀ ṣe ẹyọ̀kan lọ fún mi lọ́tẹ̀ tó lọ́ ṣe face soap ló máa ń kọ́kọ́ tán. Òun ní sìn, face soap mi ti tán, going to 3 months. Mo ẹ̀ṣẹ̀ wá receive mi. And dark knuckle oil, mo sọ fún yín wọ́n máa bá mi send the dark knuckle oil. This is my dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle tí product wọn ò bá da láti 4 years, kéèyàn bá yàn kan polówó ọjà fún odidi ọdún 4 gbáko, kó dẹ̀ máa withdraw, kó dẹ̀ continue, kóun náà dẹ̀ máa lo product yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé product tó dáa ni. Now look at it, dark knuckle oil. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ní dark knuckle, please text me on my WhatsApp. Ẹ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó máa jẹ́ kí gbogbo body yín kó ṣe kí ni, kó smooth dáadáa. Look at my body, look at my hand. Ẹ ní two colour uniform, gbogbo ẹ máa rhyme. Look at it, face body soap, ṣẹ́tìrì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Body cream mi, ó dà pé wà nínú luggage tí àti rí gbà. Body cream, wọ́n ti bá mi send body cream náà, àti face cream, àti face cleanser ìmí, wọ́n ti bá mi send gbogbo yẹn náà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí, ẹ má hesitate láti pe Lady K. Èmi ò ní gbòfo wá fún yín. Àwọn better better thing tó jẹ́ pé yes, èmi gan lè lò ó, tí máa ṣakọ, tí máa dẹ́ngẹ́ post, òun ni máa gbé wá bá yín, mi ní fún yín lẹ́ṣà. So look at it, this is face soap. Face soap yìí, wọ́n ní white colour, wọ́n ní orange colour, wọ́n ní white colour, wọ́n ní orange colour. This is orange colour, this is orange colour. Ṣé bó ṣe wà yìí, nylon ṣì wà lára ẹ̀, mi ò tí ì já. Mo sì máa fi gbogbo ẹ̀ tún ṣe fídíò fún yín kí n tó já. Máa fi gbogbo ẹ̀ ṣe fídíò again. Bó ṣe wà yìí, this is how I use it. Bá ti rọra fomi sí, màá rọra fi scrub ojú mi, màá fi pa á kékeré títí mọ́ gbogbo ọrùn mi. Màá wá filẹ̀ dìgbà tí má tó ráyè àti wẹ̀. Ìgbà tí má tó ráyè ni. Tí bá kọ̀dẹ̀ tí wá ráyè àti wẹ̀, mi nídìí ọṣẹ mọ́. Omi ni màá dẹ̀ bù sọ́wọ́, màá dẹ̀ ṣàn dànù, màá fọ̀ dànù, màá dẹ̀ rọra bu ọṣẹ wẹ̀ mi. Ìgbà míì, ọṣẹ wẹ̀ náà mo máa fi pa gbogbo body mi ìgbà tí màá fi wẹ̀. Ìgbà míì tí màá dẹ̀ ráyè, màá kọ̀ ra bu ọṣẹ wẹ̀ mi, màá bù sí kọ̀ǹkọ̀, mo ń lọ wẹ̀. Ṣẹ́ rí ọṣẹ yìí, container kan yìí, ó tún di December kó tó tán. Bó ṣe wà, oṣù kẹta la wà, oṣù kẹsàn-án la wà yìí o. Ó kéré jù dẹ̀ nìyẹn ní máa lò fún 3 months. Tí n bá manage ẹ̀, tí mi ò lò láàárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, 4 months gbáko lọ́ṣẹ tẹ̀ ń wò yìí máa lò. Ní ọṣẹ tẹ̀ ń wò yìí ló máa lò. Ibi tó ti ń pack ẹrù, ibẹ̀ ni orúkọ ẹ̀ ti já. This is Platinum, Platinum. So and I also have their cream. Gbogbo ẹ̀ náà ni mò ń lò. Àwọn tí mo sì ń lò tẹ́lẹ̀ tí ò tí tàn, ẹ jẹ́ kí n show wọn fún yín. So ẹ lọ order fún àwọn product wọ̀nyí. Their product is very nice, very very nice. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òun mò ń lò, ṣẹ́tírí. This is it, Platinum. I love it so much. Òun ni. They have different different products. Òun náà tún ní Danari náà ló ṣe, Danari Skincare ló ṣe, Danari Skincare ló ṣe lé náà. Ọ̀nà product yẹn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ní product tó máa fún yín. Bákan náà, wọ́n láwọn face cream náà lóríṣiríṣi. Eléyìí ni mo ní kó bá mi send sí. I love this gan gan, I won't lie to you, I love it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ni máa ń lò, mi ò já sí Platinum wọn tẹ́lẹ̀. Ṣé nígbà tí mo ti já sí Platinum wọn báyìí, ah, ni mo ti deny eléyìí pé Platinum ni màá máa lò. Even when they send it to me, mo sọ fún wọn pé ẹ̀jẹ̀ má fún mi lélẹ̀ mọ́. Eléyìí mo ti ń lò láti bí 3 years, and this one too is very good. It's not going to add to your skin. You will only use it to maintain your skin. Ẹ wà, àtìgbà tí mo ti lo Platinum ìtọ́sìn láti bí 2 or 3 months, eléyìí ni mò ń lò. So it maintain my skin, my face, ó ra maintain ẹ̀, kò pọ̀ mọ́ bẹ́ẹ̀. Look at it, òun nìyí. Tẹ má rò bí àìkè òfìfo mo ṣó yín. Òun nìyẹn. So òun ni mò ń lò, and the face soap ó ti tán, face cleanser ó ti tán. Ẹ dẹ̀ wo face yẹn. Ẹlòmíì tó bá lo product sí ara, tí ò bá lò láàrin 2 weeks, ẹ máa mọ̀ pé nǹkan ṣe. Ẹ wo face mi láti going to 3 months, going to 3 months, láti June, yeah, I think it's June ending àbí July, beginning of July ni face soap mi ti tán. And look at me, cleanser mi gbà tó kù kínkín ní mo bẹ̀rẹ̀ sí ní lò ní once in a week, once in a week náà padà tán náà ni.
Mi ò lo cleanser, mi ò lo face soap mọ́, and look at my face. The face is still there, the colour is still there. Kò change, kò change, kò wọ̀wọ́, ó wà ń bẹ̀ síbẹ̀ ni. Now tí ó ti wá dé ìsìn, kí wá tún wá continue padà, báwo lẹ ṣe máa tún rò pé máa tún ṣe rí, máa tún look good sí chocolate, pé tí n bá tiẹ̀ wá lò mọ́ rárá, tí mo kàn ra ń rí cream lásán fi maintain face yẹn, it will be there, it's not going to change. Màá kàn ra máa maintain ẹ̀. Wúlò fi jẹ́ wípé this luxury goddess cream is for maintaining your skin. It's not going to add to it. Kò ní add to your skin. Bí skin yìí ṣe wà ló ṣe máa wà. Ó kò máa bá yín maintain, á máa glow, á máa dán. Tó bá jẹ́yàn tó ti pupa gan ni yín, tẹ wá stop gbogbo cream tẹ́ ẹ lò, tẹ wá fẹ́ wá wà lórí pupa yẹn, tẹ́ fẹ́ kó change, àwọn nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní, nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní pẹ̀lú body cream ẹ̀. I have the body cream here too. Òun lè máa wá máa fi maintain ẹ̀. But tẹ́ bá rí i pé yes, ẹ tí like bí skin yẹn ṣe rí, bí rèmi sí, mo ti lọ ṣojú kòkòrò báyìí sí, òun mo ṣe insist wípé this is the one I want to be using. I don't want to change this. I want to permanent on this platinum set. So they have the soap, the body cream and the face cream and the soap, face soap. So ìwọ̀n nìyí, oil yìí sìn, dark knuckle oil yìí sìn is platinum oil for dark knuckle. Tí máa bẹ̀rẹ̀ sí ní lò ó sí, within 1 to 2 weeks, ẹ máa bí gbogbo ọwọ́ mi ṣe máa rí, gbogbo ẹ máa mọ́ ni, kò ní sí dark knuckle kankan bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn bíbá ètò dúdú yìí, you will not see it there anymore. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, patronize the best product ní Lady K ń gbé wá fún yín, mi gbẹ̀ṣẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ polówó ọjà ní ìlú Canada, please contact Lady K Ifeoluwa Show. If you are in Canada, you have shop or you don't have shop, you just want to advert your business, if you want me to come down to your shop to do the advert for you, I'm ready. Even if you are cargo, you want to do advert. Èèyàn kan gbá advert cargo fún mi láti Germany, but unfortunately mo lose contact ẹni and the person has never contact me back. So if you are watching me, you can also contact me. I will do the advert for you. Mi ò ń fi advert nìyàn lára. That is why tó jẹ́ gbogbo àwọn tí mo máa ń bá polówó, wọ́n máa ń dúró ni. They don't go because mi ní máa increase the price yín every month. No, no, I'm not that type. Mi ò dẹ̀ fi nìyàn lára. Bí mi ò ṣe fi program mi nìyàn lára, tí mi ò ṣe nítorí owó, this one too, I'm just doing it pé yes, kì í wá ṣe bí kẹ́ má fún mi lówó data o. Owó ni mò ń lò fún data o. So tẹ́ bá fẹ́ ṣe advert, please call me. If you want me to walk down to your shop in Canada, kí wá gbé sílẹ̀ pé yes, see what we are saying, we are in so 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 store, we sell this, we sell that, please and please don't hesitate to call me. Feel free to call your baby, baby of Yoruba Nation. I will do your advert for you. Ẹ̀ẹ́dẹ̀rí pàjẹ́ máa bugbájẹ́ ọmọ alájẹ́ ní Lady K. Condition ló mú crayfish bẹ́ẹ̀ dèmí náà máa ṣe business, máa ṣe business ẹ, torí pé kí ni, ọmọ tajàtajà lèmi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. But ẹ̀yin tẹ́ bá need advert, contact me. I will do your advert for you and people will patronize you by the grace of Almighty God, because I don't have anything except God. And I know my God will bless your business, bless your home. He will patronize your business. So you are free to call me for your advert. Lady K is available for you at any time. Please call me on my WhatsApp number. Òun lẹ́ wò lójú screen yìí o. Ẹ máa tàtà jèrè o. Èkúta ò ní wọgbà yín. Gbogbo yín tẹ̀lé ẹ bá mi patronize àwọn tí mò ń bá polówó ọjà náà. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn. Ẹ ní jẹgun kẹ́yìn ẹ̀ràn, ẹ ní wo àkísà, ẹ ní fàìsàn lògbà, ẹ ní fẹ́wọ̀n lògbà. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Without you, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, I'm nothing. Tí ẹ bá patronize àwọn tí mo bá polówó ọjà, kò sí kí n polówó látẹ̀ní dọ́là, wọn ò ní tà. And tí wọn bá tà, wọ́n withdraw advert wọn. Ẹ wo, for example, ẹ wo TL Natural Herbal, advert tí wọn náà ṣe ti lé ní one year lọ́wọ́ wa, and the man is always happy all the time, all the time, always happy. And ọjọ́ èèyàn kan tó wà honest. Kò sẹ́ni wọ̀n tẹ́ bá rà tí ò bá tètè pick lára yìí, just try to call him immediately pé nǹkan tí mo rà, mi ò tí ì ríṣẹ́ o. Ẹ máa fún yín ní another one tẹ̀lé máa rí iṣẹ́, because ara ò dọ́gba. Àwọn farabalẹ̀, wọ́n gba research. Ẹlòmíì wà á lo paracetamol 2, á ṣiṣẹ́ fún. Ẹlòmíì kó lo mẹ́ta, ó kàn máa mọ̀ pé òun ṣàlògùn ṣáà ni, kò ní ṣiṣẹ́ fún. The same orí fífọ́ ló dẹ̀ yọ wọ́n lẹ́nu, the same orí fífọ́. Tó bá dẹ̀ máa sọ àgbà, orí yẹn kàn fọ́ mi ni. Ẹni tó lo paracetamol 2 tó ṣiṣẹ́ á lórí kàn fọ́ mi ni. Nínú àgọ́ ara ó yàtọ̀tọ̀, but ojú kan náà ni àwọn èèyàn máa fi wò ó. Òun ló fi jẹ́ pé tẹ́ bá ra anything lọ́wọ́ iléeṣẹ́ T-Health, please and please, I'm begging you, Ẹ contact wọn bó bá ṣe ṣiṣẹ́ sí. Ọkàn mi balẹ̀ pé gbogbo product wọn ẹ ó mú yes. So contact him. Bó bá jọkọ ló dá yín lò, bó jẹ́ yàwó, ẹ contact wọn pé tó oògùn tí mo rà báyìí ló ṣe ṣiṣẹ́ sí, báyìí dẹ̀ ni mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ sí. Wọ́n á fún yín ní ìmíì, wọ́n á mọ̀ pé yes, nǹkan tẹ́yìn fojú sí yẹn, òun kọ́ ló ṣẹlẹ̀, ó kàn mú symptoms yẹn dání ni. Wọ́n á tètè fún yín ní ìmíì. So please and please try to contact all my customer, and I promise you, you will never regret contacting them. You will never regret buying anything from them. Their product is very, very active. Patronize them today. God bless you all. Don't forget to subscribe to my YouTube channel. My name still remain Lady K Ife Oluwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire.